Ṣe lóore tí ò dúpẹ́. Àwọn àgbà bọ̀ wọ́n ní irú wọn ò tà sí ọlọ́ṣà tó wọlé tó kóni lẹ́rù lọ. Káwa ó má bàa wàá dàbí ọlọ́ṣà. Olówó jẹ́ kí gbogbo wa nílé iṣẹ́ Ìṣẹ̀dálẹ̀ Media Concept tí gbogbo yín mọ̀ sí Ìṣẹ̀dálẹ̀ Àbínibí wa, tí a fi gbé ọkàn ọpẹ́ wa sókè sí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa nílẹ̀ yìí àti lókè òkun. A dúpẹ́ fún àwọn ìfẹ́ tí ẹ fi hàn sí àwọn àtẹ̀jáde wa lọ́kan òjọ̀kan. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ṣe ayẹyẹ tí ẹ ránṣẹ́ pè wá láti ṣe àkásílẹ̀ ayẹyẹ yín lọ́kan òjọ̀kan. Bákan náà la mọyì gbogbo ẹ̀yin olólùfẹ́ aṣọ ìbílẹ̀ pàtàkì tí ẹ ra àwọn kàǹpálà, aṣọ òkè àti ìlẹ̀kẹ̀ ọwọ́ tó ń tọrùn lọ́wọ́ wa nínú ọdún 2022. A kí yín, a mọ rírì yín lọ́pọ̀lọpọ̀. Gẹ́gẹ́ bí a ṣe wá ń kí yín fún tọdún tó kọjá, bẹ́ẹ̀ náà la tún ń retí láti rí ọwọ́ ìfẹ́ yín lọ́pọ̀ yanturu sí i ní ọdún 2023 eléyìí tí a wọnú ẹ̀, eyín ọdún 2023 tá a ṣẹ̀ṣẹ̀ wọnú ẹ̀. Ọdún yìí á tù wá lára lágbára Ọlọ́run. Ohun tó ń ṣe ìnira, ìdààmú, ìfòòró kò ní kàn mí, kò ní kan gbogbo ẹ̀yin olólùfẹ́ wa nínú ọdún tuntun tá a wọ̀ yìí. Ọdún ire, ọdún ayọ̀, ọdún ìgbéga lọ́dún yìí á jẹ́ fún wa láṣẹ Elédùmarè. Olúwabùkọ́lá Adélékè ló ń kí i pé ẹ ṣeun, ẹ kú ìfẹ́ wa o. Láṣẹ ọba òkè, ire báyìí lójú owó rí, ògèdè ire lójú gbogbo wa ò máa rí.